Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adeyemi, Kábíyèsí, the Aláàfin of Ọ̀yọ́, as he comes to the microphone to talk to us. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Hey, brother, why you
Níbi ó wà lọ́lá ní níwá wọlé bàbá rẹ̀ sókè àti wẹ̀wẹ̀ jẹ́ ọmọ ojú ọlá pẹ̀lú lẹ́yọ̀ tí bá alákejì ìròyìn àjèjì ọmọ òye ló sì. Ó ṣe láyé láti fi bí wọn, ó kọ́lé sí i tún, ó ra mọ́tò sí i tún, ó gbàdọ̀bálẹ̀ ọba, ó gbádé gorí ọba, ẹsẹ̀ kìrì ní wọlé àtẹ̀dá nílẹ̀ yọ̀ tí bá alákejì òye àjèjì ọmọ òye ló sì. Ojúbojú lẹ́rù bàbá ìbí. Agbára múdà jùwọ̀n bàbá ọ̀kálàṣẹ. Ìjẹ̀bú bìyí bàbá Olúgòkè àwòye èdè. Adéyẹrí bàbá ìkànnà. Ìṣẹ̀dálẹ̀ ló lọ́wọ́ bàbá ọ̀rọ̀ mi lẹ́sẹ̀ àkọ́túnkọ́sí. Àjùmọ̀ bàbá Ṣàngó Adé ọmọ Sádé òun ọmọ okùn yóò solúbọ̀ bàbá ìgbà. Àrífẹ̀mí Rúmọdé Ẹ̀gbá Ládéjọbí bàbá ìkànnà. Ìpè Aláàfin sẹ̀rù jẹ̀jẹ̀ àwòye èdè. Àtọ́bọ̀rì dèjẹ̀bú bàbá ọ̀rọ̀ mi létí àkọ́túnkọ́sí. Àjùmọ̀ bàbá Ṣàngó Adé ọmọ Sádé òun okùn yóò solúbọ̀ bàbá ìgbà.
Aláàfin ìgbé kò sẹ́yìn ìpẹ̀lẹ́ gbogbo ọba, ìpẹ̀lẹ́ gbogbo ọba, ọba níyàwó rẹ̀ ọmọ tó ti kó ọ̀rọ̀ gbọ́dọ̀ pa àwọn àbá mímọ́ ọmọ àgbà owó ọ̀gbọ́dọ̀ gbọ́dọ̀ ẹgbẹ̀rún àtẹ̀bá adé ọmọ òfòdó fọlọ́ gbọ́dọ̀ sí ẹ̀rọ àwọn mọ́ àtọ̀dá tó fi ìfẹ́ owó ọ̀yọ́ máa fọ́ ṣẹ̀kẹ̀lẹ̀ ọgbẹ́njọ́, ṣẹ̀kẹ̀lẹ̀ ọgbẹ́njọ́ abẹ́rẹ́ ìtọ̀ lọ́sẹ̀kẹ̀. Ṣẹ̀kẹ̀lẹ̀ ọgbẹ́njọ́, àbọ̀dá ṣẹ̀kẹ̀lẹ̀ ọgbẹ́njọ́ abẹ́rẹ́ ìtọ̀ ṣẹ̀kẹ̀lẹ̀. Ikú bàbá o, bàbá fámìlì méjì ló wà nínú ayé. Bàbá méjì ló wà. Ó bá ló bá wà lọ́wọ́. Wọ́n wá sí ilé ọmọ àbúrò. Wọ́n ní àlàkà, òmìnira. Wọ́n ní àlàkà, òmìnira. Ọmọ àdá. Adéyẹmí o, ọmọ àdá.
Àwọn òwe tó fẹ́ gbọ́dọ̀ ṣe bàbá káàdé. Àwọn ọmọ kí ló ṣẹlẹ̀ fún lọ́la àbáyá yé ọlọ́pàá ẹ̀rọ. Báàsì àkàrà ìjọ. Ẹbí wà sí ẹ̀yọ́ ní ẹ̀rọ òkúta yẹ̀kẹ́ ọ̀rọ̀ tí wọ́n. Ibà àṣojú rẹ̀ ọlọ́tà mi káyọ̀ ìwé ṣe fún adé ẹ̀kọ́. Ẹjọ́ ọmọ bọ̀ ọ̀rọ̀ ọba tó. Bá a ṣe ojú ẹ̀. Ìṣèlú ẹ̀yà president. Orí ẹ̀yìn ẹ̀yìn ọmọ mi bá sọ àárín ìjọba. Ìjọba tó ń bọ̀ mú yìí lọ́dún. Lórí jágbé yìí tó dára. Sí àjọba Àtìkù aláṣẹ Àtìkà Àtìkà fish Àtìkù aláṣẹ Àtìkà Àtìkà fish ọ̀rẹ́dẹ́ ẹgbẹ́ orí ìjọba tọ́ bá dẹ̀tù fẹ́ sọ bẹ́ẹ̀ ni. Àtọ̀dá tó fi tí ó orí wọn ní bẹ́ẹ̀ ògùn ní bá sọ. Adéyẹmí tó fi tí ó orí wọn bẹ́ẹ̀ ògùn ní bá sọ. Adéyẹmí tó fi tí ó tọ́mọ ẹlòmíì lọ bá sọ. Lóbi kìkì nọ́mbà wán ọba Yorùbá alábàárà gàdá mú. Aláàfin làwọn yìí, Aláàfin làwọn yìí, Aláàfin làwọn yìí. Ìpẹ̀kun gbogbo ọba, ìgbà sí onílẹ̀ Yorùbá. Ìbẹ̀rẹ̀ ìgbẹ̀yìn, Aláàfin làwọn yìí. Ẹ̀rí wọn Aláàfin làwọn yìí. Àwọn èèyàn pàtàkì pàtàkì lọ́gbà níjọba ojú wa lọ́ba lọ́ba làbájá kúnlẹ́kúnlẹ́ aṣíwájú ọba àlàbẹ́ níbí yí wá. The most fitted king. Àtọ̀dá tó fi ìtì adé ẹ̀mí Aláàfin bàbá. Àtọ̀dá tó fi ìtì adé ẹ̀mí Aláàfin ọ̀rọ̀. Àtọ̀dá tó fi ìtì adé ẹ̀mí Aláàfin bàmílà nínú ikú kalẹ̀. Ọ̀yọ́ tẹ́ o, Ọ̀yọ́ tẹ́ o, Ọ̀yọ́ tẹ́ o, Ọ̀yọ́ tẹ́ o, òṣùpá jẹ́kẹ̀ ọ̀. Ọ̀yọ́ tẹ́ o, Ọ̀yọ́ tẹ́ o, olùmọ̀ ọ̀lẹ́ ìgbàlódé. Ọmọ ìwé máa sọ ọlọ́run kábíyèsí aláàfin. Ìjẹ́ tí wọ́n yẹn kálẹ̀ bá sọ̀rọ̀ bá. Wọ́n bá pápó láàfin ìgbẹ́ omi ìdí bàbá náà láńlá. Olórí ìgbàlódé ilẹ̀ mímú náà ọmọ ṣe. Àwọn olórí bàbá ní ẹ̀. Ọmọ ikú ti Ikú tí kò gbọ́dọ̀ àrùn tàwọn gbọ́dọ̀ gbọ́dọ̀ àrùn tàwọn gbọ́dọ̀. Báwa sí ọlọ́dọ́dún ló yẹ gbọ́dọ̀. Ọ̀ní kálẹ̀ ẹ̀yọ́ ogun ìsọ̀rọ̀ ẹ̀yọ́. Ọ̀jájá second. Àìkú kí wọ́n ní fẹ́ ní bàbá. Àìkú ẹ̀kú ní ìfẹ́ ní ọ̀dá yẹn. Ẹni bá tó kí wọ́n ní ìfẹ́ kú máa gbọ́ wọn lásán lọ́wọ́ àgbọ̀ ẹjí wọ́n lánàá. Ẹgbẹ́ òkú ìṣó ẹni ìtàn ọ̀nà onífẹ́ ẹ̀kún ní ọ̀jájá tí òun ìfẹ́ àwọn ọgbà sí ìjọba kan. Báàsì ògbólógbòó ọba lòyìn. Owó náírà náírà ló ṣe lọ́wọ́. Wọ́n bá lábí pàṣẹ àgbọ̀ wá ṣeré. Pẹ̀lú bá mi kí ẹsẹ̀ òkè sọ̀ní aládé. Ìṣe ìyá wọ́n tó bẹ̀rẹ̀ wá sí ọba. Representative Ọ̀jájá two. Fàmí òkú sí ìfọ̀nà ẹni ìtàn ẹni ìtàn ọdún wọn sì wà ní fẹ́ ò bàbá ẹ bá délé ẹ bá ń kí bàbá bàbá ẹni kí wọ́n dára àbágalà kò ní ẹ bá kí. Báàsì òkú gẹ̀rẹ̀ ààrẹ sẹ́rẹ̀sì abíbọ́lọ́gà rẹ̀ àyàfà bàbá. Àyàfà sọlá dùn kálẹ̀ ìmọ̀jọ ẹsẹ̀rẹ̀sì o. Àìsẹ̀rẹ̀sì ìgbàsọ̀lá o. Báàsì ọ̀sọ̀lá bá lọ́dún kí bọ́ rẹ̀. Àṣàlá bá lọ́dún kí bọ́ rẹ̀. Wọ́n tí wọ́n bá padà bá ká. Ṣùgbọ́n bẹ́ẹ̀ pé bí ẹsẹ̀ máa tẹ́ orí ìlú òjò Ọdún nífẹ̀ẹ́ Ọ̀jájá tù. Ọba tó bá wà lé báwọn ọdún kẹrin ní ìmọ̀ nípa ẹsẹ̀ rẹ̀ àbàtà. Mo kí bójú kí n kí ó bàbá ní ẹ̀ o. Bójú kí n kí ó àtọ̀dá tó fi ẹkú kálẹ̀ ọ̀rọ̀. Lọ́dún tó bọ̀ ìyá máa ṣe tí òun rẹ̀. Etí looking like 30. Etí looking like 30. Ìgbà sílẹ̀ lọ́dà kádó pẹ́ lórí. Kẹ́sì àbájọ gbogbo. Àtọ̀dá náà ní àmì ní ilé iṣẹ́. Ìwọ́n tó bá wọn bàbá lójú. Pẹ̀lú ọba máa ẹ̀ ò bá máa lọ. Tó bá ọ̀gá mi èsì lójú. Òkùnfà ṣẹ̀kọ́ náà ti wà. Pẹ̀lú ọba máa ẹ̀ ò bá lọ. Ṣẹ́rú ọwọ́ ọba. Ẹ̀rọ aṣọ ìpa ẹ̀rẹ́sẹ̀ ìjíwọ́ lọ́mọdé. Ẹ̀rọ àwọn ọba ẹ̀rẹ́sẹ̀ máa bá kà á. Ẹ̀rọ ọjọ́ orí ọba ẹ̀rọ alábí ìmọ̀ ọ̀dọ́. Kábíyèsí, àìmọye pírẹsidẹ́ǹtì táwọn ti bá ṣe pàtó bá pátá ti lè kí wá. Bàbá sì ń bẹ, bàbá sì ń bẹ nípa òkun lè bá lọ. Àwọn bàbá ń dídá, wọ́n bá bàbá ṣe, bàbá sí wọn ti lọ. Àwọn abáṣà jíbọ, wọ́n bá bàbá ṣe, alábí wọn ti lọ. Ọbásanjọ́ bá bàbá ṣe, bàbá sí wọn bá ń ká o. Ẹ̀rọ kábíyèsí òní ẹ̀gbọ́n.
Náà tó mi ìyàwó èdè. Nígbà nígbà ìgbà nígbà o. Ìgbà láṣọ ìgbà lọ. Bàbá ìgbà lọ́mọ ìgbà lálẹ́. Ìgbà kan ló gbé kọ̀ọ̀kan lẹ́yìn lọ. Ọwọ́ mi ẹ̀fọ́ máa sàkó ìgbà. Ìgbà ọmọ ẹ̀fọ́ máa sàkó káfí. Níjà ọdún ní àtọ̀dá òrónú. Níjà náà ní àtọ̀dá òrónú. Ìjọba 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 máa jẹ́ ní ìlú ọ̀rọ̀ àwọn ilé ò máa tẹ̀ ẹ̀rù ìgbọ́gbọ́gbọ́. Àwọn ọ̀rẹ́. Ewúrẹ́ ojú àgbò ìṣẹ̀gbẹ́ ọ̀gá ẹ̀jẹ̀. Ọ̀pọ̀ orí Margaret Lisa Joy òun ló tó lẹ́yìn sílẹ̀ ló tó pàṣẹ. Ó pè pé nǹkan pé nǹkan ní first MC. Wọ́n pè é mọ́tò gbogbo tó wá ń ṣe MC níbí. Wọ́n pè é gbogbo ní ogun lágbàdà kó ṣe ló kápẹ́tì. Wọ́n sọ pé ilé ìṣẹ̀ṣẹ̀ dáadáa. Ṣé tó bá tún máa ṣe dáadáa ní nípa ẹ̀sìn ọ̀rọ̀ bàbá ẹgbẹ́ fún. Ẹgbẹ́ fún mi ẹ̀rọ ṣe máa ṣe. Lẹ́yìn làwọn ilé àbàdà yóò ní ní pọ́ńpà ní. Àmọ́ ẹ̀ àwọn akọ́ni àgbàgbà wọn. Ipa àsìkò ìgbà ìgbà máa sọ. Lákàtà ti gbọ́ òkúta àlọ́ àlọ́gbọ́n náà. Àwọn tó dábì bàṣẹ́. Àwọn tó dábì bàṣẹ́. Èèyàn bá látẹ̀yìn dàda. Èèyàn bá kọrí ilé ọ̀rọ̀ àwọn òbí òye dúró. Wọ́n lórí máa sọ máa àwọn ọmọ ẹgbẹ́ ìgbà wọn. Pé ilé ẹni tó bá sọ. Àwọn ọmọ ẹgbẹ́ ìgbà rẹ̀. Wọ́n sọ pé àká ìmọ̀ àlọ́. Ẹ bá kí àṣẹ ẹlẹ́sìn ìyá Abímbọ́lá Àyàbáṣọlá. Àìsẹ̀lẹ̀sì Abímbọ́lá Àbáṣọlá Abọ́lá ọ̀pẹ ọ̀rọ̀ wa. Àìsẹ̀lẹ̀sì wọ́n ti ṣe é ṣe mọ̀mọ́. Alẹ́ wọ́n ti ṣe é ṣe mọ̀mọ́. Ẹ̀sẹ̀ mọ́sá fún bàbá mi sí ìbàdí ìyàwó. Àti ìbàbá mi àdúgbò ní ojú. Ojú kálẹ̀ fún àdó. Ọlọ́kọ̀ òkúta rẹ̀ mọ́ṣọ́. Kéèyàn máa sáré ọ̀tọ̀ fún àdó. Ọdún kẹ́kọ̀ọ́ yóò dá àṣọ. Adẹ́fún mi yóò dá ẹ̀rọ. Gbogbo kalẹ̀ bàbá tí kà á ti kó. Aláṣẹ máa ti ká bí. Orí mi ilẹ̀ yìí gbọ́ra o. Bàbá tí kò ẹ̀kú Say that I'm a NairaBet ambassador worldwide. My brother, God bless you. King Sunny Ade, please permit me to introduce you to Otunba Akin Alabi.
NairaBet. Yinka Lanre Shitu.
My brother Larry Shitu in the building. God bless you.
Representing Prince Lanre Shitu of Lanre Shitu Motors. We recognize you. We appreciate you. Thank you very much.
The crest of Fuji also in the building. I hope you saw Pasuma.
Pasuma wà bí o.
Aleba, Aleba, where you are? Aleba. Pasuma, nice to see you right now.
Tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni yóò tún gbéga o bí mo ṣe bàbá lókè? Ta ni yóò tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Kábíyèsí ra láyélúwà. Àràbà ní bàbá ẹ̀dá bálágbà ní bàbá pamúpamù jìgìjìgì. Àánú rojú kì í jẹ́ kọ́kọ́ wọ́n fojú rí bẹ̀rù ejò kì í jẹ́ kọ́ méjò mọ́lẹ̀. Kábíyèsí o, Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí máa gbọ́. Aláyélúwà máa gbọ́. Aláàfin máa gbọ́. Ikú bàbá yèyé máa gbọ́. Bàbá mi máa gbọ́. Bàbá súnmọ́ wa níbí torí mi súnmọ́ ni làwọn mọ̀ sí rẹ̀. Aláyélúwà máa gbọ́. Aláàfin Ọ̀yọ́ máa gbọ́. Ikú bàbá yèyé máa gbọ́. Kábíyèsí máa gbọ́, súnmọ́ wa níbí
torí ìsúnmọ́ ni làwọn mọ̀ ṣe ẹni.
Tọmọdé tàgbà ló mọ iyì ẹ nílé, wọ́n tún mọ iyì ẹ lóde. Ìwà ìrẹ̀lẹ̀ èyí tó mọ̀ ọ́n wù láyé fi ń pọ́n ẹ lé. Orí ọlá tó mú wáyé
ló ń ya ọ̀tá lẹ́nu, ló fi ń sọ̀sọkúsọ, ṣáná wò wọ́n lóye.
Òun pọ́n wọn lé,
òun fún wọn lówó jẹ,
ó tún fún wọn lẹ́wù wọ̀.
Olúwa ló fi rán ẹ,
ẹni robi sí ẹ wàláì kò ní tẹ́gbẹ́. Tèpè kọ́ o. Tèpè kọ́ o. Ẹni bá ní kó má tètè yẹn, wàláì kò ní lówó. Tèpè kọ́ o. Ẹni bá ní kó má tètè yẹn, kódà kò ní kọ́lé.
Èpè kọ́ o. Àìṣépè níwájú ọba.
Just wait. Ah, mo mọṣẹ́ ju ẹ lọ.
Àmọ́ èyí tí mo wí.
Ó ti tó bá ní wàá fà mí bẹ́ẹ̀.
Ẹni bá ní kó má ti tì ní pàlá kò ní kọ́lé. Bó bá wẹ̀ mọ́.
Ojí ire lóko ilé.
Ọrùn olówó ni tálíkà máa kú sí. Hallelujah! Ẹni tí ò mọba ló fọba ṣeré. Igbákejì òrìṣà, òrìṣà kan sí ọba ló jẹ́ bẹ́ẹ̀ láàfin. Ṣèkìtì ṣàkàtà ṣàkàtà ṣèkìtì, ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà ṣọ̀pọ̀nà gbóná ẹlẹ́gùn ẹ̀ ló gbóná. Tàǹpàpà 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 sọ́fẹ̀sùn fagbọ́rọ̀ rí. Akátá hun lójúgun pẹ̀lẹ́bẹ́ hun lẹ́sẹ̀. Ṣèbí bàbá yín lówó tóun ńlá ní fìígí dókítà lẹ́rúkẹ́rú fojú di ta ní kàràbà ní fojú ìṣẹ́wò wọ́gìrì mọ̀gìrì ògbó gbàgbọ́. Ẹjọ́ pàṣẹ kẹrẹ mọ́tẹ̀ wọ́n máa tì bá. Bó bá wẹ̀ mọ́.
Ojí ire lóko ilé.
Bó bá wẹ̀ mọ́.
Ojí ire lóko ilé.
Bó wà fi rúgbòjò.
Ojí ire ní sàárẹ̀.
Bó wà fi rúgbòjò.
Ojí ire ní sàárẹ̀.
Bí kábíyèsí bá ti yí ìrera bùṣebùṣe.
Dàrò dàrò tó dàrò, aṣọ ẹ̀ ni yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹ̀ ni yóò fi pa. Ẹni bínú ẹ̀ o, ara ẹ̀ ni yóò fi ṣe.
Àní bó bá wẹ̀ mọ́.
Ojí ire lóko ilé.
Bó bá wẹ̀ mọ́.
Ojí ire lóko ilé.
Bó wà fi rúgbòjò.
Ojí ire ní sàárẹ̀.
Bó wà fi rúgbòjò.
Ojí ire ní sàárẹ̀.
Bíra láàfin bá ti yí ìrera bùṣebùṣe.
Dàrò dàrò tó dàrò, aṣọ ẹ̀ ni yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹ̀ ni yóò fi pa. Ẹni bínú rẹ̀ o, ara ẹ̀ ni yóò fi ṣe.
Kábíyèsí o. Àràbà ní bàbá ẹni abálágbà ní bàbá Madúlà mídè. Yọ̀rọ̀ ya máa jẹ́sì. Àjànàkú tí mi gbó kìjikìji. Bí bá rí ẹlẹ́yìn, bí bá rí ẹlẹ́yìn mo lè gbé kú lójú. Ní tèmi ni mo wí, ní tèmi ni mo sọ. Àní bí bá rí eléyìí mo lè.
I love you, King Sunny Ade. Sunny, I love you. I love you, King Sunny Ade. King Sunny, King Sunny.
Ladies and gentlemen, long, long live the king.
Ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́ finish matter. Chapter 1 verse 2. Bí bá gbé kábíyèsí o.
Lè gbàgbé màmá wa. First Lady yìí wà ní Lagos State tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó tún wá dáyà federal minister tó jogún mínísítì mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Tí wọ́n ní dẹ́mù. Ọmọ wọn nìbàdàn mẹ́sì ọ̀rọ̀. Ọmọ jẹ̀gbín ní karahun. Àwọn ló má fi karahun orí. Abímbọ́lá ni mò ń wí lọ́wọ́lọ́wọ́. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́ Jagunlabi kọ́lé aláròrò. Honorable minister tó ṣe bẹ́ẹ̀ lálàáfíà ara. Fáṣọlá kan Àbújá kan. Fáṣọlá kan mínísítà kan. Òun fúnra rẹ̀ mínísítà kan. Mínísítì wádìí mẹ́ta lọ́wọ́ òun nìkan ṣoṣo kò ní bàjẹ́ nígbà tiẹ̀ torí kò bàjẹ́ nígbà tó wà ní kó ilé. Kábíyèsí, ó ti ní bó bá wẹ̀ mọ́.
Ojí ire lọ́pọ̀ ire.
Bó bá wẹ̀ mọ́.
Ojí ire lọ́pọ̀ ire.
Bó wà fi rúgbójú.
Ojí ire ní sàárẹ̀.
Bó wà fi rúgbójú.
Ojí ire ní sàárẹ̀.
Bí Aláàfin mi bá ti jí ire làkò ṣekúṣe.
Dàró dàró tó dàró, aṣọ ẹni yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹni yóò fi pa. Ẹni bínú ẹ̀ o, ara ẹni yóò fi ṣe.
Kábíyèsí ń pè mí o.
Òun jẹ́.
Kábíyèsí ń pè mí lọ́wọ́. Aláyélúwà, ìran bàbá rẹ̀ lónìí rọ̀yọ̀. Ìran bàbá rẹ̀ lónìí rọ̀yọ̀. Ìwọ máa rìn, kó máa rìn, kó máa lọ. Ìran bàbá rẹ̀ lónìí rọ̀yọ̀. Aláàfin Ìbò. Ọba tó lówù nínú ilé tó tún bara ẹ̀ lẹ́rù. Ojúmọ́ kan rògbò kan. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan tẹ̀lé. Kábíyèsí. Bó bá kú ló mọ ọdún bàbá ńlá tó bí bàbá ńlá bàbá tó bí bàbá ńlá tó bí bàbá ńlá bàbá ẹnìkan lè gbé ẹsẹ̀ láàyè. Máa wí fún wọn pé àwọn lókun kan múra, àwọn lókun kan múra, Aláàfin kò pè lóko káfárá wọn tó yá, àwọn lókun kan múra.
Ẹ wí fún wọn pé àwọn lókùn kan múra. Àwọn lókùn kan múra. Kí ó dùn, afárá ó tó já. Àwọn lókùn
Aláyélúwà ó fowó nílá.
Ó fowó ní láti wá lọ́wọ́.
Bó bá ṣe pé mi ìwọ ní ìwọ ní ìwọ bàbá tó bàbá jọ. Bó bá ṣe pé mi ìwọ ní ìwọ ní kò bá fẹsẹ̀ tó fẹsẹ̀ tó. Bó bá ṣe pé mi ìwọ ní kò bá fi gbogbo ara kò bá fi gidigidigidigidi. Òdú làlá fi jó. Òdú làlá fi jó. Ẹṣin kò ní pẹ́ kò tó fẹ́ dá. Kódà jẹ̀kẹ̀rẹ̀ làlá fi jó. Ọ̀yọ́ jìnnà ká lọ láàárọ̀ ká dé lálẹ́. Nílé rí kú bàbá yèyé. Aláàfin Ìbò, àfíjú ọba.
Yọ̀mí ti ká lára. Wọ́n jọ rìn fọwọ́ tọ́ra wọn jẹ́. Ọba lọ́la pẹ̀lú ra láàfin. Èyí mi ká orúkọ ló rò ní. Wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́kọ̀wọ́kọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́kọ̀wọ́kọ̀ lóye bá mi. Bó bá kàn ẹ́ kúrò jẹ́ tó. Ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́ má ṣe bínú, má ṣe bínú, má ṣe bínú, má ṣe bínú. Ẹgbẹ́ ńlá bẹ̀rẹ̀ nìkan kò mí. Lọ́jọ́ kọjọ́ bẹ́ẹ̀ màmá wa ní. Ìgbàkúgbà màmá wa ní. Láti ìbẹ̀rẹ̀ ọjọ́ wa màmá wa ní. Àbí ńgbọ́lá Fáṣọlá màmá ni màmá ń jẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.